Ẹ tún kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa. Bí wọ́n bá ń pe èèyàn ní mùjẹmùjẹ, àwọn èèyàn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn yìí ló yẹ kó máa dáhùn. Bí wọ́n bá ń pe àwọn èèyàn tá a fẹ́ sọ̀rọ̀ nípa wọn yìí ní arẹ́jẹ̀yọ̀, kò sóhun tó burú ń bẹ̀. Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún àìrìnjìnà lónìí. Ẹ jọ̀wọ́, kí á tó bẹ̀rẹ̀, ẹ dákun, ẹ sáré bá mi subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV, kẹ́ ẹ tẹ notification sílẹ̀ kó lè ṣe ìwúrí fún mi. Lónìí, a ó sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà tó jẹ́ pé ohun tí wọ́n yàn láàyò ní láti máa mu ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ làwọn kúndùn láti máa mu bí omi ní tiwọn. Kì í wá ṣe ẹ̀jẹ̀ èèyàn o, bí kò ṣe ẹ̀jẹ̀ ẹranko. Ẹranko tí wọ́n sì máa mu ẹ̀jẹ̀ rẹ̀ lóòrèkóòrè náà ni màálù. Ẹ̀jẹ̀ màálù mímu ti di àṣà bárakú àti ohun ìdámọ̀ láàrin àwọn ẹ̀yà kan tí wọ́n ń pè ní Maasai. Ibi tí àwọn ẹ̀yà yìí pọ̀ sí jù ní orílẹ̀-èdè Kenya àti Tanzania. Àwọn èèyàn Maasai jẹ́ ọ̀kan lára ẹ̀yà tó jẹ́ ìlú mọ̀ọ́ká ní ilẹ̀ Áfíríkà. Wọ́n mọ̀ wọ́n fún pé wọ́n fẹ́ràn láti máa wọ aṣọ aláwọ̀ pupa, ìyẹn red clothes. Wọ́n kúndùn lílo ìlẹ̀kẹ̀, fífi ìlẹ̀kẹ̀ sọ́rùn. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n gẹ́gẹ́ bí akíkanjú èèyàn tó ní ìgboyà, tó fẹ́ràn ogun jíjà. Bábánbárí rẹ̀ ní ti ohun mímu tó yà lára ọ̀tọ̀ yìí, ìyẹn ẹ̀jẹ̀ màálùú mímu táwọn èèyàn náà kúndùn. Ó yẹ ká sọ̀rọ̀ nípa iṣẹ́ tí àwọn ẹ̀yà Maasai yìí yàn láàyò. Èyí tó pọ̀jù nínú àwọn èèyàn yìí jẹ́ ọlọ́sìn màálùú, tàbí ká pè wọ́n ní darandaran. A lè lọ́dí èyí mọ́ ohun tó jẹ́ kí wọ́n fẹ́ràn mímu ẹ̀jẹ̀ àwọn màálùú náà. Ẹ mọ́ tún jẹ́ kí ó yà yín lẹ́nu pé pẹ̀lú bí àwọn èèyàn yìí ṣe jẹ́ ọlọ́sìn màálùú tó, tàbí bí wọ́n ṣe máa ń mu ẹ̀jẹ̀ màálùú tó yìí, kì í ṣe pé wọ́n kúndùn láti máa jẹran màálùú tààrà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n máa ń jẹ náà mọ́. Bẹ́ẹ̀ ni wọn kì í sọ pé àwọn ó ṣàdédé pa màálùú wọn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìtàn ti sọ nípa àwọn ẹ̀yà tó jẹ́ pé àwọn náà kúndùn láti máa mu ẹ̀jẹ̀ nítorí àwọn ìpèníjà àti àwọn ìṣòro bíi ìyàn. Àmọ́ ní ti ẹ̀yà Maasai, níṣe ni wọ́n rí ẹ̀jẹ̀ mímu gẹ́gẹ́ bí àkànṣe oúnjẹ fún àwọn àjọyọ̀ bíi ìgbéyàwó, ayẹyẹ ìdábẹ́fọ́mọ, fún nǹkan ètùtù. Bákan náà ni wọ́n máa ń lò ó gẹ́gẹ́ bí ohun ìwòsàn. Wọ́n tún máa ń mu ẹ̀jẹ̀ láti má jẹ́ kí ọtí ó pa wọ́n tàbí kí ọtí ó lágbára púpọ̀ nínú àgọ́ ara. Bákan náà ni wọ́n máa ń fún àwọn obìnrin ẹ̀yà wọn tó ṣẹ̀ṣẹ̀ bímọ ní ẹ̀jẹ̀ mu láti lè jẹ́ kí wọ́n lókun sí àti agbára lẹ́yìn ìbímọ. Àwọn èèyàn náà, wọ́n á máa mú ní tútù lẹ́yìn tí wọ́n bá ti gbà á jáde lára màálù tán. Wọ́n á sì máa fi ṣe oúnjẹ tàbí ọbẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n á máa dà á papọ̀ pẹ̀lú wàrà màálù, ìyẹn milk. Wọ́n júwe ẹ̀jẹ̀ màálù bí ohun tó ki lẹ́nu. Wọ́n ní ó níyọ̀, ó dùn. Bẹ́ẹ̀ ni nǹkan á máa dì sí ojú rẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti gbà á jáde lára màálù tán. Ó wá ṣe pàtàkì láti sọ ọ̀nà tí wọ́n máa ń gbà gba ẹ̀jẹ̀ lára màálù náà láì ṣe pé wọ́n pa màálù. Ohun tí wọ́n máa ń ṣe ni pé lẹ́yìn tí wọ́n bá ti so màálù náà mọ́lẹ̀, wọn yóò fi ọfà ẹlẹ́nu mímú gún màálù náà níbi ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ tó wà níbi ọrùn rẹ̀. Wọn yóò wá kí ọparun tí wọ́n ti gbẹ́ bọ inú ọrùn màálù náà. Wọ́n sì máa gbé ẹ̀jẹ̀ tó bá ń jáde sí inú ìkòkò tàbí nǹkan míì tí wọ́n ń lò láti fi gbé nǹkan. Lẹ́yìn tí wọ́n bá ti gba ẹ̀jẹ̀ tí wọ́n nílò tán, wọn yóò mú amọ̀ tàbí ìgbọ̀nsẹ̀ màálù láti bùrẹ́ ojú ọgbẹ́ tó wà lọ́rùn màálù náà láti lè dá ẹ̀jẹ̀ tó ń jáde dúró. Yóò yà yín lẹ́nu pé àwọn màálù yìí a máa rúlà, ojú àpá wọn a sì máa jiná padà. Ìwádìí ní ẹ̀jẹ̀ màálù ó ní àwọn èròjà aṣaralóore bíi iron, protein àti àwọn nǹkan aṣaralóore míì tó máa ń wúlò fún èèyàn tó bá wà ní àyíká tí ò bá báni lára mu, ìyẹn harsh environment. Nípa ti àṣà, ẹ̀jẹ̀ màálù mímu jẹ́ bí àmì ohun afúnilágbára, amúnijẹ́ akíkanjú tó tún jẹ́ kí àwọn èèyàn ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn màálù tí wọ́n ń sìn. Àwọn ọ̀dọ́ langba ẹ̀yà Maasai tí wọ́n jẹ́ jagunjagun tá a mọ̀ sí Morans náà máa ń mu ẹ̀jẹ̀ màálù ní tiwọn nítorí àti lè fún wọn ní okun àti agbára ni. Ní ojú tó mọ́ lónìí, púpọ̀ nínú àwọn ẹ̀yà Maasai tí ń lọ iléèwé, ojú wọn ti ń là sí, wọ́n ti ń ṣiṣẹ́ àgbẹ̀. Ó wá yẹ kí a sọ pé ẹ̀jẹ̀ màálù mímu yìí kò wọ́pọ̀ mọ́ láwọn ìlú ńláńlá, àmọ́ wọ́n sì máa ń mú láwọn ìgbèríko àti àwọn abúlé di òní olónìí yìí láàrin àwọn èèyàn tàbí ẹ̀yà Maasai. Ṣé yóò wù ẹ̀yin náà Láti lọ ìlú àwọn mùjẹ̀mùjẹ̀ màálù yìí bí tó wà lápá gúúsù ilẹ̀ Kenya àti apá àríwá ilẹ̀ Tanzania bí? Bí ẹ̀yin bá ti gbọ́ nípa ẹ̀yà Maasai yìí rí, ẹ jẹ́ kí a mọ̀ ní comment section. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi subscribe. Ẹ jọ̀wọ́, ẹ ṣe ìwúrí fún mi pẹ̀lú àwọn iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ akọ́nilẹ́kọ̀ọ́ kọ́nilọ́gbọ́n múnú ẹni dùn tí mò ń ṣe lórí àìrìnjìnà yìí. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Yemi Dynamic TV, kí ẹ bá mi tẹ notification button kẹ́ lè máa mọ ìgbà tá a bá gbé iṣẹ́ ìwádìí mi jáde. Ẹ ṣé púpọ̀ tí ẹ bá mi wò ó lónìí. Ó tún dìgbà míì. Lóòótọ́, àìrìnjìnà làìrábùkí ọ̀kẹ́rẹ́.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.